Kí ni tó ṣẹlẹ̀?
Pàtì èèyàn ní ₦35,000.
Wọ́n bá Báwo náà ṣe, báwo ló ṣe jẹ́?
Orí èèyàn. Ọmọlàkejì yín, ẹ̀jẹ̀ mọ́ bẹ̀rẹ̀ sí lọ́rùn.
Báwo ló ṣe jẹ́? Bó lẹ ti rí i? Báwo ló dẹ̀ ṣe jẹ́?
Nítorí owó ìlú ẹ̀yin náà wò.
Ẹ ti máa ń darú ẹ̀ tẹ́lẹ̀ àbí? Ọ̀dà.
Ibo lẹ gbé orí tẹ wá jó yẹn sí?
Tá bá ti rìn, ká máa fura.
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò fún bíbò àṣírí.
Bíbò àṣírí.
Bíbò àṣírí.
Ta ló bẹ̀ yín níṣẹ́ bíbọ̀ àṣírí yẹn?
Mi ni mo fẹ́ lò fúnra mi.
Ẹ̀yin lẹ fẹ́ fi ṣe fúnra yín? Ṣé babaláwo lẹ̀yin?
Àfáà ni mí.
Àfáà ni yín. Ẹ wá fẹ́ jóògùn yẹn fúnra yín.
Ọ̀dà.
Ìyàwó yín àtọmọ yín kọ́?
Wọ́n wà dáadáa.
Kí ló tẹ́ ẹ lo àwọn yẹn? Ṣé wọ́n láwọn yẹn ò ní jẹ́ ni? Àfáà, kí ló tẹ́ ẹ lo ọmọ yín tàbí ìyàwó yín?
Yes sir.
Èló lẹ ra orí yìí lọ́wọ́ wọn?
35,000.
35,000.
Owó ta lẹ ti rà gangan? Ẹ dá orúkọ ẹ.
Ẹ ti gbàgbé àtúbọ̀tán.
Ismailu.
Ismail Murana.
Mo fún lówó. Ilé kan mo kò fún Ifá.
Tanifa?
Ìyẹn wọn ò rí yẹn mú.
Wọn rí yẹn mú.
Wọ́n rí yẹn mú.
Ẹni tó ta fún wa gangan ni.
Ẹ̀hẹ́n. Sọ ọwọ́ wọn lẹ ti rà á?
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀yìn ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ pẹ́ nílò ẹ̀?
Bí last week náà mo sọ fún wọn.
Ìjẹta náà gbé wá fún yín ní tútù àbí?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ní igi tán sì gé náà lẹ ti bẹ̀rẹ̀ sí lò.
Bẹ́ẹ̀.
Ó tó aago mélòó tán gbé wá?
Bí aago 3 ṣá.
Lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà wo lẹ wá jó?
Mo jó wálé náà ni.
Ẹjọ́ wálẹ̀ nínú ilé ọ̀dọ̀ yín àbẹ̀gbalẹ̀ ni?
Ẹ ti gbàgbé àtúbọ̀tán.
Nílé ọ̀dọ̀ mi.
Nínú ilé ọ̀dọ̀ yín tẹ̀ kọ́ńbó.
Ní ibi ayọ̀ rẹ̀.
Ìdí ayùn rẹ̀. Ẹni àfa tó torí fún yín kò sí láàrin yín bí?
Ẹni tó ta
Ẹni tó ta ẹ̀yin lẹ́ta ta ló ge?
Ẹ ní sùúrù. Ní sùúrù.
Ọlálékan Àkàndé.